Iṣẹ́ Ọlọ́run ni wọ́n wá jẹ́. Iṣẹ́ tá nẹ́bí jẹ́ kù ó gbélé wọn lọ́wọ́ ẹ máa jẹ́ nsọ ńlá wa ń jẹ́ yìí. Ẹnu pé àwa àáfàá tòní bọ́lọ́hún ó ti sọ̀rọ̀ wájú àlìkìyàmà ó kù sọ́dọ̀ Ọlọ́run. Ẹ wo orí social media, ẹ ní kankan tẹ́ ẹ ń wò ń bẹ̀ mọ́, àwa àáfàá lẹ̀ ń wò. Èébú là ń búra wa. À ń búra wa ni. Èébú ni wọ́n fi máa fà mí. Rádaràda ni wọ́n fi máa fà mí. Ẹlòmíì ò rí tí ó polówó lórí social media má ọwọ́ á jẹ́ pé bí kinní rí ọba le máa lò yìí yóò le. Àwa wò ta ní polówó ọwọ́ ajé obìnrin bí kinní rí ọba le. Kí lẹ fi lọ rú eléyìí wù tí ó gbà. Níjọ́ tí Facebook yìí wọ ayé bọ̀, eríire tó tẹ̀lé ọ̀tayọ 200. Eríire tó tẹ̀lé Facebook wa ọ̀tayọ 200. Àmẹ́rí ikú tó tẹ̀lé ọ̀tayọ ₦4 trillion tí Emefiele kó lẹ̀. Tó ní ẹ máa bá yìí ₦4 trillion mọ̀dàálẹ̀ ná nínú èyí tí bẹ lọ́wọ́ mi. Ẹ wọ Nàìjíríà wàlẹ́ kò ní dáa fún ẹ̀yin tẹ́ ẹ kó wọ Nàìjíríà jẹ.
Amina.
4 trillion kéèyàn dá lẹ́kẹ̀ẹ́ nínú ná. Ìjọba Nàìjíríà àwa wò wọ́n pé ebi ìjọba Nàìjíríà ọba wa dààmú tí gbogbo wọn lè bá wa solè ₦4 trillion Emefiele kó lẹ̀ pé ní ẹ wá pé NEPA, ẹ̀yin NEPA ẹ wá àwọn ọ̀gá yín dà kí ní ṣe náà Nàìjíríà ga fẹ́ mà ẹ̀yin mínísítà báyìí kún wọn kí ní ṣe. Àfikàrà ẹ́ńjìnì báyìí ara kìíní kan 500 mmg, ara kìíní kan 500 kb kb kẹ wá sírò gbogbo ẹ kẹ ₦4 trillion ó tún kù lẹ̀ yálà yàlá ẹ̀ sì ra tí ó sì na Nàìjíríà. Àmọ́ mo lè wá ń kówó sí. Ẹ gbà lọ́wọ́ Àbáṣà títí àwọn fámílì Àbáṣà wọ́n ní wọ́n sọ pé àwọn ò lè ya olùsì bíi Dangote. Ẹ wo owó tí pẹ́ lọ́wọ́ ẹ̀dá tó mọ̀ ìsọ́ báwọn. Níjọ́ ìjọba Nàìjíríà tí wọ́n ń gba owó Àbáṣà tí wọ́n lé owó wa ní ẹbí wọn kí wọ́n fi ṣe fún wa. Dubai ò lómi, wọn ò lómi, omi tẹ́ ń wọ Dubai tí wọ́n kọ́ hòtẹ́ẹ̀lì kọ́ nǹkan kan sí wọn artificial ni. Wọ́n lọ́pọlọ ni, wọ́n láwọn aṣáájú rẹ̀ ni, ìyá aṣáájú rẹ̀ lọ́jẹ̀ Nàìjíríà á láwọn aṣáájú rẹ̀, Nàìjíríà pòfo àwọn aṣáájú ni. Àṣì ayé wa, àṣì orílẹ̀-èdè wọ̀ ni. Wọ́n wá sọ gbogbo òru lóko, ẹ̀yin tẹ́ lọ gbókọ fún Nàìjíríà, àfikọ́ lọ́wọ́ obìnrin jìn. Àwọn England mú tiwọn, England, Amẹ́ríkà mú tiẹ̀, London mú tiẹ̀, Ohio, Spain, ẹ̀yà ìgbé gbogbo tá a kà lẹ́ ń pèsè yà ń bẹ̀, Qatar, tẹ́ǹkì Qatar, ẹ̀ máa wo kan, Dubai, ẹ̀ wo kan. Ẹ wá fẹ́ mú tiwa ní, ẹ wá ní Nàìjíríà, ìyàwó mọ̀mọ́ rẹ̀ àṣà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní.
Fàdé huquqahu qawlan wa fi'lan.
Saudi mú tiwọn, wọ́n ní Saudi Arabia, la ilaha illallah. Àwọn tó mú kọ fún tiwa, àwọn amú Nàìjíríà ńlá bá bọ̀ yìí, òṣìṣẹ́ ń ṣiṣẹ́ wá dàbí aláìṣe ìyá ni. Ó kọ Nàìjíríà ní ọ parí sínú. Ẹni tí ọmọ ọ̀kadà ágùn dẹni tó wá pàbẹ́ẹ̀tì ọ̀kadà nígbà tó ṣe pé iná electric ní fi ń ṣiṣẹ́, electricity ọ̀hún wà dẹ̀. Kálukú wa lọ ọlọ́kadà ara yín, baálé ilé ọlọ́mọ mẹ́jọ ọlọ́mọ méje wọn bẹ lórí ọ̀kadà wọn bẹ nú ọ̀run nísìnyí. Ó mọ ruwa bẹ́ẹ̀ gbogbo ọmọ gbóná ràn yìí ibi àjókòó yìí ní gbóná yìí kátó tó wá pé kíní kàtà ń fún náà má báyìí bí dínkù gbígbóná di méjì. Àyàwó ti Ọlọ́run kẹ́yìn obìnrin, àyàwó ti ń bẹ lé táwọn àbí fíìmù jagun sí tani àti tani níwájú tani.
Àwọn wo jagun lé bàbá ní nǹkan mi, gbogbo abẹ́ ní sùn mi. Ọtẹ tọ́tù tẹ tọ́tù ń tẹ búrékì. Ẹ̀yin wá wo tani àti tani níwájú tani. Obìnrin tí ń bá ń bẹ lọ́dọ̀ ọkọ ẹ̀ tó rìspẹ́kìtì ọkọ ẹ̀, tó pọkọ ẹ̀ lọ́kọ, tó mọkọ ẹ̀ lọ́kọ, tí ò sọkọ ẹ̀ lọ́wọ́ ọ̀tá yín, tí ò sọkọ ẹ̀ pé ẹ máa gbọ́dọ̀ sọ ìlérí púpọ̀ lọ́kọ tó mú, tí ò sọkọ ẹ̀ báwọn, tí etí tí kìí tú àṣírí ọkọ ẹ̀ àá. Bọ́bá níwájú Ọlọ́run ọ wà jẹ́nà sọ́dún ni. Ọ̀pọ̀ obìnrin tí ò ní yẹ láti jẹ́nà wọ̀ lára àwọn ọkọ rẹ̀ ti ṣàgbákò ẹ̀. Bẹ́ẹ̀ náà lọkùnrin ó ṣàgbákò ẹ̀ lára obìnrin. Àwọn obìnrin kan bẹ ní ìsáfẹ́ wo ẹ surat mo ti bẹ́ẹ̀ ra gbìn ẹ̀ wálé ọkọ̀ ń wò ó ṣe bóun nìkan lọkọ́ fẹ́ ni àwọn ọkùnrin tó ṣe kọ́lọ̀ ní ọ̀dàjọ́ wájú àlùkìyàmọ̀ wọ́n lè wà láàrin wa níyì. Wọ́n wá fẹ́ ìyàwó kan, ó gbé yìí òun lọ bó mo lè pè olódó, ọlọ́gba apartment fún yẹn olólódó tílé òun sì ṣe kàkà rò sweetheart mẹ́sìsì mo fẹ́ gbé jáde ń gbé máa gbé lọ ẹ̀wọ̀n kí wọ́n nìkan náà lọ wà lọ́wọ́ mi. Èyí tájọ́ ń dira wọn kì í ti ń ṣe sweetheart ẹ̀ sweetheart, obìnrin mẹ́rin lòún bí. Èyí tá a lọ sórí igi fún tó ń gbólódó ọkùnrin di mẹ́rin. Sẹ́ni pé àwọn tó nílé níbẹ̀ lọ́hùn-ún àwọn bẹ lólódó. Ẹ̀yin obìnrin, ọ̀la yín ni ẹ tún ṣe lára àwọn ọkọ yín, ẹ má gbẹ́mí lé wa o. Get my husband, ah, it's a trust that we are atani. Àga ti kán lẹ́sẹ̀ ọmọ ni. Àbáwọ̀ àwọn bọ̀dọ̀ wa ní wọ́n ti ra àwọn kí sọ̀ ń gbọ́. La ilaha illallah. Àwọn ọkùnrin kọ́lọ́wọ́n bá sànù wájú àlùkìyàmá á máa jẹ ìyà gan.
ومن سرع الحبوب ومن سقاها.
Àwọn tí ń gbé bọ̀bọ̀ yìí lọ.
تهوى نادما يوم الحساب.
Tún wí dáadáa fún mi.
ومن سرع الحبوب ومن سقاها.
Àwọn ìyàwó tá a fẹ́ nílé ẹ̀tàn la fi fẹ́ wọn. Ẹ̀tàn máa ra machine yẹn fún ẹ, má wọrí káàtì fẹ́ mi. Máa gba ṣọ́ọ̀bù fún ẹ, ẹ̀yin ibẹ̀ ni wà ṣọ́ọ̀bù tó wà níbi tó yes central kìíní níbẹ̀ máa ti ẹ̀ẹ́dẹ̀ máa gbalé fún ẹ sí Lẹ́kì, máa gbé Lẹ́kì ló fẹ́ ọ̀ àjà ẹ̀ òbí ti ń tàn ọmọ tó ń sọ wọlé táàbà ọ wọlé Tádé ilé tilẹ̀kùn kémi náà tilẹ̀kùn ńbẹ̀ wọ́n dé sí òun wá ń gbé à ebá jalè ni ẹnáwó sí ilé tí mi ní ajá kínní ebi kò lè bá a fẹ́ mi ní ebi kò lè bá a fẹ́ mi ní níbo mo fowó ọjà sí. Ẹ̀tàn ẹ̀tàn la fi fẹ́ yín wọlé torí pẹ́yìn náà ọ̀rọ̀ yín ẹ̀tàn lọ́gbà. Ramadan làbá wà nù ẹ̀yìn. Káàná gba ìwà tí ò dá lọ́wọ́ wa kọ́ máa kó lọ ká wá fẹ́ràn yín bí ojú. Ẹ rí òwò wa, à rí òwò yín, kí ló kù láti rí mọ́. Ìwọ ọkọ bọ́ ọba fẹ́ràn ìyàwó rẹ, òun ní jẹ́ òun ní ọ̀jẹ̀ kí ọmọ bó lọ láàrin ó ti rí ọmọ tó bí lọ láàrin. Ìjọ àlìkíámà ó máa bad. A rí rẹ wò ìjọ àlìkíámà, ìjọ àlìkíámà wọn ni orin wákà ìjọ àlìkíámà jẹ́ ma. Tèmi tómi lẹ́rù mádìkún, tèmi tómi
lẹ́rù mádìkún.
Ìjọ àlìkíámà nìyẹn. Kálukú dúró ń bọ̀ lọ́rọ̀ wọn já sí, ń bọ̀ lọ́rọ̀ wọn yà sí, ń bọ̀ lọ́rọ̀ wọn dà lónìí. Ayé ní ìní ká ti tún ṣe. Ìwọ tó wáyé tó jẹ́ mùsùlùmí tẹ bá wàá kí wákàtí márààrún má wulẹ̀ lọ Mákà o, kí ló ń wá lọ. Ẹni tí ò lọ Mákà ń kí wákàtí márààrún, kò lọ umura ń kí wákàtí márààrún, kò já wákàtí márààrún ọjà yóò wọ àlùjánnà. Ìwọ tó sì lọ Mákà nígbà tí tó ọba wa kí wákàtí márààrún ó sì wọ ná. Wákàtí márààrún bẹ́ńlẹ̀ ájì ájì ojoojúmọ́ ọkọ̀ ọ̀lẹ̀ ọba wa kí o lè dá òkú ẹ̀.
Ọlọ́jẹ́ Kasali, ọjẹ́ Múmínì, ọjẹ́ Bashiru, ọjẹ́ Abdulatif, ó lè dá òkú ẹ̀. Kí bàbá rẹ̀ ó kú kọ́ ọ̀pọ̀ àwọn èèyàn bíi mẹ́ta wọlé. Ẹ má rí òhun bàbá mi kọ́ wẹ̀ nǹkan rẹ̀. Ìwọ obìnrin bẹ́ẹ̀ ti la sàlátù nasfat kọrí tẹ́ ẹ̀rọ mi àwọn léèsì tí ìhó rẹ̀ gba ìkúùkù bẹ́ẹ̀ tí ń wọ̀ lọ bẹ̀. Ǹjẹ́ ẹ kọ́ bí wọ́n ti wẹ̀ kú? Bí ìyá rẹ̀ bá kú sóò lè wẹ̀ ẹ́. Ọ̀họ̀ jáde ní kí wàá láǹfààní nasfat kọrí kù nǹkan kan tẹ̀ ń lọ. Ó lè wẹ̀ ìyá rẹ̀. Wọ́n wá lọ lé kẹrìnlá lọ́wọ́ lọ bóyá tí ń wẹ òkú wá, ìyá òun ní ọ̀wá wẹ̀ ìyá rẹ̀. Sí ọ̀rẹ́ ìwọ bẹ́ẹ̀, ìwọ mú obìnrin bẹ́ẹ̀ tán la sàlátù. Àwọn àfáà làwọn dáràn, àwọn aláàmà wo hòhò yà ó yà kan, àwọn aláàmà wo hòhò bàbá ń bàbá kan. Ẹ̀kọ́ bí wọ́n ti sin lọ́wọ́ ẹ̀ mọ́ ẹ̀kọ́. Àwẹ̀ odò ogún lónìí, àwọn kò kó lé lónìí, wọ́n lọ ìtìkáfù nù. Ó dijọ́ àbádarí yídì, wọ́n wá darí yídì wálé. Ìtìkáfù eríṣiríṣi ni o. Àwọn ìtìkáfù kan bẹ, ìtìkáfù òsì ni. Ìwọ tó lọ ìtìkáfù ọ̀rọ̀ ọbẹ̀ náà tí gbogbo nọ́mbà wọn, ó ti wá kọ nọ́mbà wọn tẹ́wọ́ pé ọ sílẹ̀tọ̀ dúró ní àdúrà yìí ni mò ń ṣe lọ́wọ́ báyìí. Ẹ lágbára lọ́wọ́ yẹn lè jábọ́. Òṣèlú tí tó ń bọ̀ yìí tẹ́ bá fẹ́ náà lọ́lọ́run ó ṣe ń bẹ ní ìtìkáfù náà. Aláyí Buhari Musa, mò ń ṣàdúrà yín lọ́wọ́, ẹ ní ṣubú o, ẹ ní ṣubú. Ń bá àwọn àbá gbé sí àṣojú ọ̀nà, bí wọ́n sì gbé sí àṣojú ọ̀nà máa dá kọjá. Ṣé ìwọ ni ẹ ní ṣubú tiẹ̀? Ọ̀ sì bẹ ní ìtìkáfù. Àgẹ́ lọ ìtìkáfù, wọ́n sì kó fíìmù dání. Èyí tó lóun bẹ ní yàrá ilé yìí, èyí tí bẹ ní yàrá ilé yìí, yọ wá gbélé yìí jáde, yọ wá wá sọ̀rọ̀ tiẹ̀, wọ́n wá ń ta lúdò, àwọn tó lọ ìtìkáfù. Àwọn kan sì ń bẹ, àwọn irú àwọn bàbá wọ̀nyí, àwọn bẹ ní ìtìkáfù, wọn ò ní rí ìyàwó mọ́, wọn ò ní rọ́mọ mọ́. Bẹ́ẹ̀ bá gbóúnjẹ dé, ẹ̀ kàn kan wíńdò báyìí. Wọ́n sì tẹ́wọ́ gba oúnjẹ, wọ́n sì mú páànù ìtànà, wọ́n sì gbé fún ọ parí. Wọ́n bẹ ní ìtìkáfù, ìyàwó rẹ̀ wá gbóúnjẹ wá pẹ̀lú mẹ́sìsì, ìyàwó náà tún wá wọlé. Ah, bó rẹ̀ nìkan ṣe wá ń kóòpù bí báyìí báyìí. Ní ìtìkáfù wọ́n ń kóòpù kíni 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 kóòpù tiẹ̀. Ọwọ́ bá Ọlọ́run sọ̀rọ̀ òníbò rẹ̀ ṣe ń kóòpù bí báyìí. Ìyàwó ìbá wọn wọ bẹ ìtìkáfù ti dé oríṣiríṣi. Ẹ̀sìn náà dé oríṣiríṣi ni. Inú ẹ̀sìn tó rọrùn jù, ẹ̀yin tá a wá bá ní Liberty Stadium, ẹ̀sìn tó rọrùn jù òun ni Islam. Lákùnjẹ́ mọ́ aláwọn abanamọ̀ ayọkùnrin lákùn. Wo wá mú àǹgù kan lọ́wọ́ báyìí, bẹ́ẹ̀ máa mú àǹgù lọ́wọ́ tẹ́ máa ṣe bẹ́ẹ̀ tí bẹ́ẹ̀ ṣe. Wọ́n jẹ́ owó kówó lọ́rùn lákùn. Sọ̀gbọ́ ó mú àǹgù kan dání ni. Bẹ́ẹ̀ ìlú dùn ní ọmọ ọ̀rá mú un. Ọ̀kan wọn ń gbé kiri. Kò sí bó ti dúró ọ̀sẹ̀ wọn. Kíní kan fà wéde.
فمن زرع الحبوب ومن سقاها.
Ó ti wí ìwọlẹ̀ lẹ́ẹ̀kan mọ̀ fẹ́.
تهوأ نادما يوم الحساب.
Ìfẹ́ yìí náà.
من كان أوتي في القيامة صحفه.
Sọ pé gbogbo yẹn ń wò.
بشرى له يا حبذا بشراه.
Bàbá wa àfa wa àgbà táwa jókòó ti ní lónìí. Bóò láti déwájú Ọlọ́run gan. A ti ṣe déwájú Ọlọ́run gan. Àlọ́wọ́ cooperative lẹ́lòmíì mú lọ Mọ́kà. Ọlọ́run ní àní ń wọ̀fẹ́. Ọwọ́ àgbà owó cooperative ọwọ́ amúlọ Mọ́kà. Èyí tàwa mú. Èyí lọ bí ànábì wa tòun towó tó mú lọ tọ́lọ́wọ̀n nígbà wọn náà ó tún wá lọ mú eyín. Àwọn ọ̀fà ilẹ̀ dáadáa eyín lọ́kọ́kọ́ bá lọ. Ọ̀kan lókè ọ̀kan nsàlẹ̀ wọ́n wá ṣe gíla fún kóró pé eyín rẹ̀ tóbi. Wọ́n fà ilẹ̀ wọ́n fi bọ̀ kọ̀ wá rẹ́rìn ní gbòde torí kíní eyín mọ́kàtí tó tayọ Èyí ti bẹ́ẹ̀ mẹ́ wọ́n á padà yẹ ká bọ̀ ìyá kọ́ mi ẹ̀rẹ́ ẹ̀rẹ́ wọ́n pè wò láàdé ó ní kí ní eyín mọ́kàtí ọ̀tá yọ eyín ni.
من كان أوتي في القيامة صحفه.
Mo ti gbogbo ẹ̀yin tẹ́ bẹ́ẹ̀ ní yẹn lẹ́gbẹ̀ẹ́ pariwo ọlọ́pẹ́ Allahu Akbar. Fún àwọn àgbà ọlọ́run jẹ́ dáa fún yín.
بشرى له يا حبذا بشراه.
Aláàjì Nureni ẹ fọkànbalẹ̀ àti gbogbo ẹ̀yin jàǹkàjàǹkà tẹ́ ń bẹ lábẹ́ tẹ́ǹtì. Ọlọ́wọ́ wọlé ìṣirò ara rẹ̀ yóò wọlé ẹ̀rù wa tá a padlọ́ọ̀kì fọlọ́hún torí ìbẹ̀rù ẹ̀ ẹ̀rí ó ní kùtìbà alaykum stazawuzu.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام.
Mùsùlùmí dandan làwẹ̀ nàmbà túláàsì ni kìí ṣe nàmbà tí ń bá fẹ́ ọgbọ́dọ̀ gbà kọ́dà òkú tó kú bọ́yà bẹ̀rẹ̀ àwẹ̀ àwẹ̀ di márùn-ún bàbá yín kú Ọlọ́run sì kẹ́ ó ní properties ó ní access tó pọ̀ ṣé wọ́n kú náà àwẹ̀ di 25 wọ́n kú iṣẹ́ dé Basiru lọ́mọ kí wọ́n làgbà wọn ìwọ́n ló ti ń gbé jíìpù kí látàná jíìpù wọ́n ló ti ń gbé kí ìwọ́ gba 15 15 tiẹ̀ Ramoni dantí ẹ̀ ìwọ ló náwó yìí Honda tí wọ́n gbé láti Canada lọ́wọ́ kí ẹnì kan ò tí ì pín tẹ́ ẹ̀ tí ń mú lẹ́yìn kọ̀ọ̀kan ìwọ gba 12 ẹ pín bàbá ò ní yóò san àwẹ̀ nì ìbù yín láwẹ̀ Ramadana ìbù yín obìnrin tí ń ṣe nǹkan oṣù mo bù ọ pé ọ̀dà jẹun torí ẹ̀jẹ̀ tí ń jáde lára rẹ̀ ọ̀ ń parí ẹ̀ tá a gbà àwẹ̀ tán ẹ̀ má ti jẹ́ ọ́ rí ọ tó bá fẹ́ bá Ọlọ́run dáadáa sáà kírun alọ́ yìí lónìí ìwọ náà bá wa jẹ̀rẹ̀ sí bá jẹ́ gbẹ̀ ńdọ̀lá tètè bẹ̀rẹ̀ àwẹ̀ rẹ̀ bọ́ bá pẹ́ wò nílé sánmọ́ o sì sàgbákò wájú Ọlọ́run já kìámà bá a bá ti da pákó dé ọ báyìí gbogbo àtàwọn akọ́kọ́ bẹ̀rẹ̀ náà ti ká sáà. Ní òwúrọ̀ tí gbogbo wa ń tara wa nígbà wọn fẹ́ẹ́ di mọ́kòtò ta ló ní ẹ dákun ẹgbẹ́ kó jì dáadáa kó yọ yàrá méjì yín máa bá a lọ kò sólù ẹ̀. Ọ lọ nǹkan rẹ ni ikú ló ṣú ọ̀yù. Àwọn bàbá wọ̀nyí wọ́n ní ikú ló dájú jù wọ́n ní òsì tó dájú tó kú mọ́. Láti jókòó yìí bàbá wọlọ́run Buhari Musa mo lè lówó bàbá wọlọ́run mo lè má ní bàbá wọlọ́run mo lè kọ́lé bàbá wù mo lè má kọ́ èyí àwọn tí ọkọ̀ ń bẹ láyé tí wọ́n kọ́ gbogbo yòówù tó lè ní bàbá tó rìn déwájú ó sì fi làbáyé pé à eléyìí ìṣẹ́gbẹ́ tèmi o gbogbo yòówù tó lè ní. Kí wàá láǹfààní ayé tó di okó bọ̀ tó ṣe tọ́lọ́ ẹ wò ẹ̀yin ọlọ́lá tẹ ní èsì nígbà kò ní èsì ilé àwọn náà máa wá báyìí tẹ ní èsì ilé wọn bàbá yín jò ó gbọ́dọ̀ wọnú mọ́tò dírẹ́bà ẹ̀ ń kírísì ẹ̀ kò fẹ́ dẹ́yìn mi kò ní lè o àmọ́ fẹ́ gbádùn owó ẹ̀ nínú mọ́tò yẹn. Ẹ̀ ń jẹ́ báyìí dákun ní sallallahu alaihi wasallam.
يا أيها الذين
آمنوا.
Ẹ̀yin tẹ́ gbèmí ọlọ́run ọba gbọ́ tó gbà pé mo lè pa ẹ́ tó sì gbà pé mo lè jí ẹ tó sì gbà pé mo lè pé o bí wèrè mo lè pé o bí n bá ní o bí afọ́jú tó gbà pé mi ọlọ́run náà ní bẹ́ẹ̀ díẹ̀ àwọn tó bí afọ́jú wọn sun oorun bíi tiwa àwọn náà ni àwọn náà ṣe yú yú ẹ̀ tí kọ́ ẹ̀ kọ́ ẹ̀ tí kọ́ mu ni ọkọ̀ òun ni ọ̀fọ́ létí ibi tó kù sí ọ̀fẹ́ kí n kọ́ mu ni. Tálá ní béèrè yìí sí ẹ̀ tí kọ́ mu ni mọ̀ kọ́ mu màá sì ní èyí kọ́ tọ́wọ́ àti mi ń dè ní.
يا أيها الذين
آمنوا.
Ẹ̀yin tẹ́ gbèmí ọlọ́run ọba gbọ́ ẹ̀yin tó ti pé tí n bá pa yín lẹ́kún ẹ gbà pé mi mọ lẹ́kún.
Inú gbọ́dọ̀ wọn bá gbọ́kàn lọ́mọ Nàìjíríà wà yìí. Ẹ wo wọ́n ní fi ìyà jẹ wá Nàìjíríà yìí. Alówó àmọ̀bí ẹ kò sí ẹ sì jì ẹ sì pín. Bàbá wa ń tẹ gbogbo wa pẹ̀lú ọ̀rọ̀ tútù. Ẹ fọkàn ibo ni ká fi lé ilẹ̀ ẹlẹ̀ wo ni ká fi lé ilẹ̀ òun dàda fẹ́ fi lé. Ẹ fọkàn balẹ̀ àwọn bá yín gbé wálẹ̀ ṣé gàrí lẹ wá gbé wálẹ̀ nísìnyí làárà ní ọ̀wọ́ mọ́ àbẹ́kọ tẹ́ ẹ débẹ̀ tẹ́ ẹ kọ́kọ́ yìí lù wá gbì lẹ wá ré wálẹ̀ padà lẹ wá gbá bọ̀ ṣé ọkàn dáàbì balẹ̀ tán yóò fi lọ́dún mẹ́rin yìí tán tí náà mọ̀ ọjọ́ wa náà nì. Iná ọmọ ọjọ́ ọmọ Nàìjíríà nísìnyí kálukú wa gbọ́n àwa ti gbọ́n lọ́dọ̀ wa nísìnyí wọ́n bá ti kó ma mọ́sálásí lásùbà ló ti sọ ẹ dákun aago 2 sáago 1 rábànà wákàtí kan náà mo fẹ́ fi kú àwọn àfa wọn lò 30 minutes ní ìsàdúrà gẹ́gẹ́gẹ́ 70 minutes ló kù ẹni náà bá ní láìsí ìjọba ẹ̀ bí egun wọn fi sí níbẹ̀ já ní ìwọ lọ́mọ gbogbo tó bá fi lé lérí bọ́ọ̀ bá lè jẹ́ òdìdí ńlẹ̀ 1 hour àti súná àtọ̀ ẹ̀yìn. Ìjọba Nàìjíríà ti fìyà jẹ wá àti gbọ́n dépò táwọn àtẹ ráìsì kalẹ̀ tẹ́ máa jí ibùdó lé tẹ́ máa jẹ́ dàmínú à níbo ẹ lọ wo bí wọ́n bá ti ń ṣe kan nísìnyí ráìsì ọ̀dànù mọ́ kò sófo mọ́ ẹlòmíràn wà wá yóò nà ṣe kalẹ̀ báyìí yóò jẹ tàárọ̀ yóò tún máa bẹ o àtúngbé tọ̀fẹ́ dé yóò tún la sí kò ní ndénu yóò tún jòkó bá talẹ́ tékèwé ńlọlẹ́nu bàbá adélé màá lọ ròyìn ah Ajibuhari kó mọ̀ yìí ah wọ́n ti ń kó mọ̀ Ajibuhari kó mọ̀ yìí ọ yàtọ̀ sẹ́ńtọ̀nkà kọ̀ wá sí yìí láyé má nísìn àjẹranjú àjẹfọ́lójú òsì má torí pé ìjọba Nàìjíríà ti dẹ ìyà sí ọmọ Nàìjíríà àti tọ́ ìyàwó à ń jẹ ìyà lọ́wọ́ kèsì tìta bọ́ọ̀lù bá ní ọ̀tá lókun. Bàbá àmọ̀gbé báyìí ni ìjọ wọn wọlé bá ń fò òkè ni àdúgbẹ́ o àwọn obìnrin náà ṣe é àdúgbẹ́ bàbá ló ń bá wa ṣe.
Àwa ló kàn.
Ọlọ́run wọ̀ wá pé ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìyá ní.
يا أيها الذين آمنوا.
Ẹ̀yin ẹ̀sà Youth Forum táwa bá ń bànà ní Liberty ẹ̀rí ayé ọ̀pọ̀ ẹ̀yin tẹ́ bá gbèmí ọlọ́wọ́n bá gbọ́.
كتب عليكم الصيام.
Àwẹ̀ Ramadana kìí ṣe ní àrífín o. Àwẹ̀ Ramadana èsì oṣù tá àrífín o. Bọ́ ọba láyà tó ọba súnmọ́ obìnrin lọ́sàn gẹ́gẹ́ Ramadana o ọmọ ìyá mi bó ti ṣe bá Ọlọ́run Ọlọ́run nìkan ló lè sọ. Kìí ṣoṣù àrífín. Ẹ̀rí pé gbogbo nǹkan ní kú tàánú Ramadana ni ilé ọtí yóò kú tàánú wọ́n yà ti ṣọ́ọ̀bù wọn ó lè bàbá gbàwẹ̀ tán ilé olóúnjẹ èèyàn mélòó ní àwọn àjẹun mọ́ ilé aṣẹ́wó ẹ̀ nílẹ̀ nìkan kọ́dà bọ́ lọ aṣẹ́wó ṣe wá sí gbogbo ah ṣèbí na 30 days why you come come for this yeah, you call yourself Muslim eh? You come fuck for afternoon yóò ṣe wá sí fún yẹn nínú oṣù Ramadana oṣù tí ọ̀lẹ́lẹ́gbẹ́ oṣù tí àwọn ẹni Ọlọ́run irú àwọn bàbá yìí inú wọn máa bàjẹ́ báwo bá fẹ́ tán àánú ń lọ́nu o àforíjì ń lọ́nu o ìrọ̀rùn ń lọ́nu o ìkẹ́ ń lọ́nu o ó tún di oṣù ọdún mi kó tó tó wa ta ni ọ̀wá bá ṣé yóò gbé mi àbí yóò bá wọ̀ ta lè sọ pé ní láàsì tó wọ́n bà láyé kọ́ ilé àwọn kan bẹ́ẹ̀ nínú ayé nìsín ajọ́jẹ́ sáré ní ìgbàwẹ̀ lọ́wọ́ báyìí wallahi azim kò ní sínú láyé oníjà kìámà níbẹ̀ nìkan nísìn aláwẹ̀ sí ni. Àwọn kan ti bẹ àjọ sínú àjọ kásámú kò ní jẹ sáré o ariwo lẹ́gbọ̀n o yéé àjọ kásámú ni ẹgbẹ́ mi ló tòsí kí lọ́kàn náà pẹ̀lú ló tòsí ìbá mú eré ẹ̀ àná òun ni kú kàn. Àwọn obìnrin ni wọ́n yẹ̀yẹ́ kú máa lọ́wọ́ bí kú bá dun ẹ̀yìn tó dun ẹ̀yìn ọmọdé kejì tó kú ọmọ ní sì máa kí ẹ̀yìn náà ń ta yọba ìyàwó yín sáwàdà àtàwọn ọmọ yín wàláhì obìnrin tí oorun bá kàn tí wọ́n kọ́ wá jòkó báyìí nínú ilé.
Wọ́n lọ́n ọmọ dáadáa yìí. Ẹ máa gbọ́ obìnrin ẹ wo sẹ́wọ̀n pé inú ilé wa láwa yìí, Ọlọ́run ṣàánú wa o, àwa ká pa o. Ẹ lọ síra, èmi ti fresh, ẹ mo ti fresh ní kan.
Up. Freshen up.
Ṣe é pé mo ti wọ 90? Ẹ lákùnrin lọ́wọ́ ẹ̀ tó lọ ẹ bá mi lu yàrá yìí. Ní sọ fọkùnrin mi èmi òṣìṣẹ́ wa àwa lápá ni èmi ló kàn bá ṣe tó ṣe pẹ̀lú ọjọ́ tèmi lè lọ mo lè gbà ó. Táwọn tó ń dárò lọ́wọ́ tí wọ́n kọ́ náà wá ní wọ́n ń dárò ẹwà ayé wà dá ìwọ́ tó ń bẹ́nu ayé tó ọba kírun tó kí wákàtí bára mu o ò lè rí ọ̀dọ̀ Ọlọ́run dé dáadáa. Wákàtí bára mu gbọ́dọ̀ pé àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ béèrè tẹ́ bá ti jù wá nù sàárè gbì tẹ́ pẹ̀yìn dà wàhálà dé sọ̀rọ̀ kọ́ bọ́ọ̀lù àtọ̀dátù. Alamasali sayala ọ̀tà pẹ̀rẹ́ wájú pẹ̀lú lẹ́sìn oníhò ọ̀tà pẹ̀rẹ́ nù sàárè.
رسول الكريم.
Abíọ́lá ní ọ̀run orí dà. Wọ́n ní bòlò tí wọ́n ń kásùbà. Alájì ọlọ́run máa forí jù máa ní sẹ́yìn tí bá ti sọ wọ́n mi báyìí màá ní Olúwa mo lè dà níyàn láti kí wọn àṣùbà fún Ọlọ́run. Allah akbar. Mo ní mo lọ́lọ́run sì gbà. Mo ní wàláhì Ọlọ́run gbà. Àmọ́dàkùn inú àwọn sọmọ pọ̀ ọmọ kéwu tàníyàn ni mo wá fọlọ́hùn bí ọ kọ́ orin kan kí n gbọ́, mo fẹ́ wo bírèèni rẹ o. Ah, orin yẹn torí. Ó ṣe Olúwa tó bójú mi. Mo ní dákẹ́ ojú ẹ̀ ti bàjẹ́ láyé ẹ̀ kó tó dúró àgbẹ̀ àmọ́.
يا أيها الذين آمنوا
Ẹ̀yin tẹ́ gbèmí Ọlọ́run ọba gbọ́.
كتب عليكم الصيام.
Ọ̀ràn yẹn làwẹ̀ àṣẹlọ́rọ̀ yẹn. Àṣẹlọ́rọ̀ yẹn fún yín ní dandan ni. Bàbá ọmọ gbà, ọmọ ọmọ gbà, ìyá ọmọ gbà. Kọ́lẹ̀ wà àwọn ọmọ kéékèèké tẹ̀ bá fẹ́ wọ́n gbà. Ẹ ó lè wá bá bàbá mi. Mo ní máa gbọ́ àwẹ̀ mọ́ mi ní kí n má ti gbà àwẹ̀. Mo ní ọ̀dà ìwọ náà ọ̀dà mo ní kọjá kí n gba àgbàdà yìí là náà má ti bà yìí là kí n sínú. Ẹ wò bí Ramadan ti lálùbáríkà tó. Àwọn níka lásán òǹgé ìkànnì wúlé ìdíwá gé ẹ mẹ́ ẹ ẹ wọn ni wọ́n fà bẹ́rẹ̀ sí i ẹ̀jẹ̀ tí wàá jáde ṣé ìka ni wọ́n wí ní kí wọ́n mọ́ gbàwẹ̀ àbọ̀ òfẹ́ gbà sọ́nà wọn wá mà níyẹn rẹ̀. Àmọ́ bàbá ni wọ́n lọ Mọ́kà ọ́ lọ wákàtí márùn-ún ọmọ ọ̀la kí lọ́ọ́ wá lọ Mọ́kà, wákàtí márùn-ún ọmọ ọ̀la kí lọ́ọ́ wá lọ Umura, kí lọ́ọ́ fẹ́ lọ sí mbẹ̀ ọkàn lọ ọ̀sánwó nù ni òfowó ṣòfò ni. Umura ní bẹ́ńlẹ̀ yìí wákàtí márùn-ún, hajj ní bẹ́ńlẹ̀ yìí wákàtí márùn-ún òkì à ń lọ Mọ́kà kí lọ́ọ́ fẹ́ lọ sí ọ̀sẹ̀ sàtáìsì lọ ni. Àwọn aláàjì lórí ni àwọn òṣèlú wa ọlọ́wọ́ sàmì ń jọ́ kìámọ̀ àwọn tó wá kó àwọn tọ́ọ̀gì lọ ájì àwọn ọmọ tí wọ́n lu tí mẹ́rin márùn ọkùnrin wọ́n lu tí mẹ́rin márùn àwọn ọ̀gá òṣèlú àwọn ọkọ̀ wọn lọ ájì àwọn kọ́kọ́ ń dé Mọ́kà tí wọ́n sẹ̀rù kalẹ̀ báyìí gbogbo olúwa báyìí tá a gbé ẹ Ọlọ́run o ilé Ọlọ́run ní mọ́sàjẹ́ bàbá mi ó dé yẹn Ọlọ́run Ọlọ́run jẹ́ rí ìyá mi yẹn téèyàn mọ̀sàdúrà àwọn ọmọ olùsì tí wọ́n kó lọ wọ́n ju báàgì lẹ̀ tí wọ́n dé bẹ́tìlá tí tó ní ọmọ fọ́ àǹkùnrin lẹ́yìn ní sá ẹ wà wọn tẹ́ kó lọ Mọ́kà ẹ wà wèrè tẹ́ kó lọ Mọ́kà wọ́n kọ́kọ́ wá lọ lé yín náà omi ìṣe méjì yìí ó ṣe méjì yìí láti gbìyànjú kan ìsàlẹ̀ kí ni wàhálà àwa ni ọ̀dà níyàn àṣùbà ọ̀wá ń ṣépè.
Igbó ló fi mú tán.
Sẹ́nu ẹni tó gbọ́ ọlọ́run gbọ́ nìwọ náà wà. Ọlọ́run lẹ́yìn tẹ́ bá wá gbà mí gbọ́ kutiba alaykumus siyam dandan ní àwẹ̀.
كما كتب على الذين من قبلكم.
Bá a ti ṣe lọ́rọ̀ àyàn fáwọn tó ṣáájú yín lọ ẹ̀yin nìkan kọ́ lẹ kọ́kọ́ gbààwẹ̀. Musa ọgbààwẹ̀ ibò ọgbà tiẹ̀ ọgbà ó gbé 30 ó mú pákó ó kìbọ ẹnu ńlọ mùnájá nígbà tó dé mùnájá tó wà tọ́lọ́wọ́ tí máa sọ̀rọ̀ ọlọ́run wọ̀ Musa àwẹ̀ rẹ ti gbé. Mose nù ọ ní àà ó ti gbé ìyẹn wàá fẹ́ kẹ́nu mi ó rùn sí wọ Ọlọ́run ṣé Ọlọ́run wò òun ní orí Ọlọ́run àmọ́ wọ́n jọ máa ń sọ̀rọ̀ tí ọ̀sẹ́ nìkan ti ń ṣe kò sí taburúkà láàrin wọn ibẹ̀ là ń pè ní mùnájà.
Musa bá ń fọ ẹ̀yìn jẹ ah ó ní ìfẹ́ kẹ́nu mi ó rùn sí ọ ni Ọlọ́run ní ah òórùn ẹnu aláwẹ̀ gan-an ni mo fẹ́ torí ipò oorun pákó lọ́dọ̀ mi torí òórùn ẹ̀ lọ́ọ́ gba 10 sí àwẹ̀ Musa dogójì. Wàláyé tábà ní ọ̀la láàkínú o káfá kan wá bẹ̀rẹ̀ wá ẹ̀dá gbogbo ẹ̀yin jàmá Ọlọ́run tó dáa fún yín ẹja dà ní ẹ̀sọ́dọ̀ Ọlọ́run ẹja fi mẹ́ta mẹ́ta kún àwẹ̀ yìí àwọn yóò gbé kí ni wọ́n wí kẹ́ fi mẹ́ta mẹ́ta kún mẹ́ta mẹ́ta kọ́ ẹ̀ ṣe pé ní ọgbọ̀n ọgbọ̀n bọ́lá bá ní àwọn oṣù mẹ́ta gbà ńkọ́ kí lè fẹ́ sí i. Àkẹ́gbẹ́ láàrin wa oṣù mẹ́ta wọ́n fi gbàwẹ̀ wọ́n gba Rajab wọ́n gba Shaban wọ́n gba Ramadana wọ́n sì ní sọ fẹ́ nìkan pàmò ń gbàwẹ̀. Tẹ́ ẹ bá ní oúnjẹ ní àlàjẹ kò ṣe jẹun tán sí àti wọ́tàmílò àti kò ṣe jẹun tán sí ní ìsìn gbàwẹ̀. Ìwọ wa gbọ́dọ̀ gbàwé arúgbó gbọgbà tíjọ́ méjì péré ọ̀ dànù ni bí apẹ̀rẹ̀. Wọn gbọ́dọ̀ kí ọ wàhálà ó dé ni. Ọ̀rọ̀ yẹn ní mo yín àwa ṣe bẹ́ẹ̀ la'allakum tattaquna bóyá ẹ tiẹ̀ bẹ̀rù àwọn lọ. Ẹ̀yin àṣà yóò fọ̀rọ̀ táwa bá ní Liberty Stadium lábẹ́ ọ̀pẹ̀rẹ̀ bàbá wa àlùfáà wa àgbà. Ẹ jẹ́ sọ̀rọ̀ méjì fún yín ká ṣe fàájì pẹ̀lú kéwù kékeré kan káwa gba owó fún wọn jàmá.
Subhanallah.
Mímọ́ Ọlọ́run, mímọ́ Ọlọ́run.
Alladhi bayyana lana kulla shay'in.
Ẹ̀yin àṣà youth forum mímọ́ Ọlọ́run ọba tó ṣàlàyé gbogbo nǹkan fún àwọn ọmọ nẹ́bí Ádámà.
Wa farraqa bayna as-salihina wal-fasidina.
Ọlọ́run ọba yìí ó tún wá fi ohun ìyà ó fi sáàárín àwọn ẹni rí àtàwọn òbílẹ̀jẹ́ ó jẹ́ àmọ̀ pé àwọn òbílẹ̀jẹ́ ní àwọn ẹni rí.
Wa 'allamana awsafahum.
Aláàjì wa Nuraini wa 'allamana awsafahum. Ọlọ́run wá fi mà wá ìròyìn wọn, ìròyìn àwọn ẹni rere àti ìròyìn àwọn ẹni ibi, ìròyìn àwọn ẹni dáadáa àti ìròyìn àwọn ẹni ibú, ìròyìn àwọn aláníyàn rẹ̀ àtàníyàn bú. Ọlọ́run ó fún ìyà sí báyìí, àwa fi ìròyìn wọn mọ̀ wá.
Man huwa shakhsun salih.
Ẹ̀yin àṣà yóò fọ̀rọ̀ ntẹ̀ béèrè ta lè èèyàn rẹ̀ ta lè ní rẹ̀.
La yakhfa awsafuhu bayna al-anami.
Àwọn ẹni rẹ̀ nínú ayé ẹ̀yin àṣà yóò fọ̀rọ̀ àwọn ẹni rẹ̀ nínú ayé kí ló wí.
La
yakhfa awsafahum ìròyìn wọn ò ní pamọ́.
Bayna al-anami.
Láàrin gbogbo ẹ̀dá tọ́lọ̀ ń dá.
Illa ala man zahaba nuru aqlihi.
Àwọn tí ròyìn wọn lè sápà máa fún àyàfà àwọn tó ti pé ìmọ̀lẹ̀ ọkàn wọn ti lọ.
Wa da'afat basiratuhu.
Ìrìnà wọn sì ti lẹ.
Ahlu salahi.
Àwọn ẹni rẹ̀ àwọn ẹni rẹ̀ ẹ mọ̀ wọn. Ebi sọmọ Ìbàdàn Ìlọrin mo ti wá. Mo ti wá mọ̀ gbáradì lórí ni ẹni rẹ̀. Ibo ṣe rere. Rere ló ṣe ń jọ́ náà. Ìyá yìí sì kọ́ ló ti ṣe.
Man hum ahlu salahi.
Ọlọ́run kẹ́kẹ́ bàbá wa Adédìbú. Ọlọ́run bàbá yáàfin ẹ̀.
Amina.
Bàbá dáadáa. Àwọn ni ọmọlà tó wókọ. Bí fẹ́dúrà bá ti ń gbé fún òun náà ná lọ ni. Kò sí tí ò sí lọ́dà bàbá. Bàbá lérí ẹ̀yìn ọba àwọn chief commander of eré yíyí ọba àwọn mọ̀lẹ́bí. Bọ́ọ̀bá ní yẹs ó lè fàjàgbọ̀n àwọn pírẹsidẹ́ǹtì ìjàngbọ̀n ń bẹ lọ́dà bàbá níbi. Bàbá sì máa fóore san oore. Ilé tí wọ́n ń kọ́ fún ọmọ àfáà wọn nàìjíríà ọlọ́run fúri ní bàbá dédú.
Amina.
Mo wà lọ́dọ̀ wọn, mo jókòó tí wọn bẹ́ẹ̀ ti jókòó yìí, èmi jókòó báyìí, Azeem jókòó báyìí, èmi jókòó láàrin ti bàbá. Bàbá wa ní Ṣé mo ní nà ọmọ tẹ́ rí ẹ̀ sìn ní lọ àjọ débẹ̀ nísìn. Ilé àfa mi, bàbá rẹ̀ làfa mi tọkọ mi lárúkọ rẹ̀, wọ́n wá fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, mo wá fẹ́ kọ́ ilé náà, àwọn àdó làbádé rẹ̀. Lẹ́yìn àwọn bíríkìlà, àwọn ju jígà lọ́wọ́ ni. Nígbà wọn gbọ́ pé bàbá rẹ̀ ti kú ní òun jígà sí gbàgbé jígà, ó pọ̀ pọ̀ gbàgbé. Wọ́n wá dúró lẹ́yìn báyìí pé ìwọ lọ́wọ́ láyé bàdà lọ́wọ́ láyé bùbà lọ́wọ́ pọ́npọ́n ní yín lọ́la rẹ̀ ni ó dùn. Bàbá wa ní bọ́ síwájú ní ilẹ̀ tí yín dà. Àwọn àgbà wo ló wà ní wọn ní bàbá kìíní wà ló pè wá. Níbo ni ilẹ̀ tí yín dé? Ọ̀ya kìíní tẹ́bùlù tí wọ́n máa fi wọn kẹ́wọn. Bàbá sì mú jáde wọn ní ọ̀ya ẹ̀wọ̀n tí yín kárì. Wọ́n wá wọn ilẹ̀ tí wọn. Àṣà àwọn tó ń fẹ́ gbàgbẹ́ lọ́wọ́ wọn ni wọ́n wá wọn wọ́n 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 wọ́n. Nígbà wọn wọ̀n tán, bàbá ní búlọ́ọ̀kù ọmọdé nísìn, sìmántì ọmọdé nísìn, àwọn bíríkìlà ọmọdé nísìn. Wọ́n bẹ̀rẹ̀ lónìí. Wọ́n fẹ́ kọ́ lókè. Kọ́ wá ya máàpù bó ti fẹ́ kí n bọ́ ọkọ̀ kọ́ yà wá fún mi. Ìwọ kọ́ ni ń kọ́ fún o, àáfàá mi ni ń kọ́ fún.
من هم أهل الصلاح.
Wọ́n ní bàbá kí ló ní tẹ burú báyìí? Bàbá ní bàbá bá sọjọ́ ní bàbá ẹ ti burú jù. Ó ní ẹ wọ́n bí wa pẹ̀lú aburú ni. Wọ́n bí wa pẹ̀lú aburú mi dáwà yìí. Bàbá dáadáa wọ́n wá ro, wọ́n ro ẹran kalẹ̀ báyìí. Àfa ẹran léyà wọ́n ro kalẹ̀ báyìí. Àfa ilé ajé mi ní mú yìí máa jáde lọ. Àfa ilé arọ́mọkálá mú yìí máa jáde lọ. Bó ti pín ẹran tán, wọ́n sì tún wá kú ráìsì lẹ̀, wọ́n tún fẹ́ bẹ̀rẹ̀ ráìsì náà yá. Mo wá fún la mo ní bàbá mi ń lọ lórí ẹ ti há ẹran tán, ráìsì tó tún fẹ́ máa há ẹ. Ó ní ṣé owó láàfẹ́ yìí, owó láàfẹ́ yìí ń tọ̀. Nígbò tí ní owó láàfẹ́ yìí, èmi dákẹ́. Wọ́n á ha gbogbo ẹ̀. Nígbà wọ́n á tán, mo ní bàbá mo fẹ́ máa lọ Ìlọrin. Ó sì kọ kíní kékeré kan, ọlọ́mọsàbá ń kẹ́ Jibril ọmọ rẹ̀, Jibril ọmọ wọn dáadáa ló ń kọ́ kẹ́kọ̀ọ́ gẹ̀, òun náà ti kú lọ́kọ̀ bá yá fi ẹ̀. Júbì wọ́n ní Júbì bàbá ń tẹ̀, bàbá ó sì fi hàn báyìí. Owó nínú ọ̀gbọ́n àwọn tẹ̀ nígbà máa ń fọ àbò pẹ̀lú pólíbàgì wọn ní àbẹ́ mi àbáwọn mi àbáwọn wọ́ọ̀dù kan wọn ní Musa jòkó bí mo jókòó ọkàn mi ti ń ronú ẹ̀ lónìí o. Nígbà wọn gbé bàbá ní ṣé 1.5 million kẹrin kẹrin ráìsì ẹ máa lọ bí sẹ́ẹ̀rí sẹ́ẹ̀rí ìtọ́ ga pupa ẹ̀rọ ayọ̀ bíi 200,000 fún òun ní ọ̀gá ẹ̀dì yìí débi tẹ́ òun ti sàánù yìí tẹ́sán máa lọ. La ilaha illallah. Oore ìwúdàkùn kí ni wọ́n sì sáyé tá a máa fi rántí rẹ̀ báyìí? Kí lèmi ó sì sáyé tí wọ́n máa fi rántí mi báyìí? Ta ló ràn lọ́wọ́? Ta ló fà sókè? Ta ló dáa fún lẹ́gbẹ̀ẹ́ rẹ̀? Ta ló dáa fún? Ọ̀gá ń bẹ lọ́dọ̀ àlè nínú ilé, dírẹ́fà ọmọ tó bí ju tọ̀gá lọ, ọmọ méjì lọ̀gá bí, dírẹ́fà tí ń gba ọ̀gá márùn lòún bí, níbi iṣẹ́ àrìn ló sùn sí báyìí ní retí ọ̀gá, ó sùn lọ, ọ̀gá gbádùn lókè, dírẹ́fà bá sùn, ọwọ́ ajáde hàn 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 àbíyì ẹ̀ẹ́dì sèké má sùn, ọ̀yẹ̀ jẹ́ á máa lọ nítòtẹ́ẹ̀lì, ìyàwó tiẹ̀ náà ń bẹ́lẹ̀ gbogbo ẹ̀ ń bẹ́lẹ̀. Ta ló dé èèyàn lábẹ́ rẹ̀? Bóòlù ó sì ń wájú Ọlọ́run? Ayé tí ò nítumọ̀, ayé òfìfo, ayé tó dédé bọ̀ bá lò lóògùn, oògùn tí í jẹ́ ó kú. Àwọn ọlọ́kan tí wọ́n ń pa fún ajá òun kẹ́. Àwọn bàbá wa mí, wọ́n mí, èyí wọ́n wá lóòkà kan bẹ́ẹ̀ nínú ara wọn. Irọ́ mà ní. Wàláhì irọ́ ni. Ọlọ́run ṣe nǹkan, ó ti fún wa táìmù tá a kúrò láyé. La ilaha illallah. Bí táìmù rẹ̀ bá tó, la yastakhiruna sa'atan wala yastaqdimun. Ọlọ́run ní bọ́ba ti tó táìmù tí mo kọ fún ọ tó lò láyé, kò ní lé ìṣẹ́jú kan, kò ní dé ìṣẹ́jú kan. Yaani òkà kan bẹ́ẹ̀ bí ẹsẹ̀ wọn náà ní ọ̀jẹ̀ wọn ó kú. Irọ́ ni. Ẹgbẹ́ àtàǹpàkò wọn, wọ́n tún sọ wà fún bàbá dáàbò. Ẹgẹ́ yóò kú. Kálukú lọ́wọ́ á ní tàn lẹ̀. Irú tàn wọlé ní èrè òfin lẹ̀. Afáyàyà.
من هم أهل الصلاح؟
Àwọn wo gẹ́lẹ́ ní eré?
هم الذين
Òun làwọn ẹni tó ṣe é pé.
يقومون بحقوق الله تعالى.
Òun ni alladhina yaqumuna bi huquqillah. Àwọn tí wọ́n dìde tí wọ́n dúró pẹ̀lú ìwọ̀ Ọlọ́run, ìwọ̀ tọlọ́run wọ́n fún un. Ó ní akéwì ìwọ̀ Ọlọ́run, ó ní àṣẹ dáadáa ìwọ̀ Ọlọ́run, ó ní atọ́jú ìyá wa àti bàbá wa. Díndín oṣù 9 nìyá wa fi rù wá káàkiri. Ó pàdé oṣó, ó pàdé àjẹ́, ó pàdé olóògùn ogún, ó pàdé olóògùn ore, ó pàdé èèyàn jákujàku. À sì ń bẹ nínú ẹ̀ ń bẹ̀ tí ń gbé wa kí. Ó tún wá bí wa tá a tún wá mú ọyàn yìí, àmúmúmú lórí ọyàn kọ̀ọ̀kan nípù tí ń bẹ lórí ọyàn yẹn, ihò márùn márùn ní bẹ̀bẹ̀, ihò márùn bẹ lórí eléyìí, ihò márùn bẹ lórí eléyìí. Ihò kan ó ní tó túmọ̀ sí, ihò kan ó ní tó túmọ̀ sí. Bọ́ ọ bá mú márààrún, tó o bá mú kan, yóò affect lára rẹ̀ bó o mú kan. Ẹ wo sẹ́yìn sí Ọlọ́run lára ẹ̀dá. Ìyá rẹ̀ kí ló fi sálẹ̀ sàn? Kí ni wọ́n ń jẹ? Kí ni ìyá rẹ̀ jẹ? Irú aṣọ wo lọ ń wọ̀? Irú aṣọ wo ní bẹ́ẹ̀ lọ́rùn ìyá rẹ̀ tó bí ọ sáyé? Bí ọba bí ọjọ́ jẹ sẹ́nitọ̀, bí àwọn ọba bí ọjọ́ jẹ mínísítà, bí àwọn ọba bí ọjọ́ jẹ olódòdó ẹ tó jẹ pírẹsidẹ́ntì nísìnyí, kí ìyá ni ọmọ bí. Ó yẹ ká tọ́jú àwọn ìyá wa. Èyí ṣe jọ tọ́jú ìyá rẹ̀. Tó o bá ti tọ́jú ìyá rẹ̀, tó tọ́jú bàbá rẹ̀, tí wọ́n gbádùn táwọn méjèèjì ń rí ìnira, ó rí wàlìjẹ́ náà o. Pàwẹ́lẹ̀ fún wa ká má gbà nǹkan wa lọ. Fìrúnlẹ̀ fún wa o, yá máa kí nǹkan wa lọ. Àwọn méjèèjì ó kó wọn kalẹ̀, ọwọ́ akọ ní umura. Àwọn wa ń jẹun tí wọ́n rí umura rẹ̀ nìyá rẹ̀ àti bàbá rẹ̀. Ọmọ tó bá bá bàbá rẹ̀ àti ìyá rẹ̀ láyé, tó bá tún wá wọlé nígbà kìámà, eré ibú ló bá ọmọ náà. Ó tọ́jú wọn, ó kẹ́ wọn lójú, ó kẹ́ wọn nímú. Àwọn ìyá wa, àwọn ti sin ni wọ́n ń lo pampasì. Àwọn ìyá wa ká aṣọ kúrò níbi itan, wọ́n wá gbé pò wá sí abẹ́ itan wọn. Látara tan wọn méjèèjì láti máa wá gbà yàgbẹ́ sínú pò. Àwọn tòní pampers ni àwọn ti kọ́ wọ́n dè. Lọ́rọ́ mo ní kọ́ lọ gbé lókun wọn wọ́n kọ́ wá rí pampers. Àwọn ìyá nù. Àwọn bẹ́ẹ̀ nu yàrá pẹ̀lú ọkọ tí wọ́n ń ra àwọn ọmọ bẹ́ẹ̀, ọmọ wa ṣe ẹ̀ ẹ̀ gbé. Lọ tẹ́kí ọmọ yẹn náà, ọmọ yẹn wà láàánú yín. Kò gbóòrú ẹ̀yìn. Gbogbo wa tá a jókòó ìyá gbóòrú ẹ̀yìn. Láàárọ̀ kù tá a jí. Ó àbá àwọn ìyá wa ti pa wá. Ooru ẹ̀yìn là ń gbà wọn. À ń gbà láàárọ̀. Ẹ̀yìn ọgbà yìí mọ́. Ooru wájú ló kù tẹ́yìn gbà. Wájú ni bí olùsù. Bí wọn ò fẹ́ lómi, ó fẹ́ lè kú. Èé ṣe láì ṣẹ́sìn. Àwọn ẹṣin gánsìn ni. Sọ wá ṣe dáadáa sí wọn. Ọyàn tá a mú ọyàn táwọn bàbá wa ranjú mọ́ tí wọ́n rí lára wọn bọ́yàn lọ́nà ro tó báyìí. Àwa náà la lálà sí ẹ̀ la mú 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 aṣọ di nǹkan mímọ́ wọn gbá yà kí la san fún wọn.
متواجه عند والديه.
Ẹni rẹ ẹ̀yin asa yóò fọ̀rọ̀ ẹni rẹ tẹ̀ béèrè yóò jẹ́ ní tí ó máa tẹríba fáwọn bàbá rẹ̀ àti ìyá rẹ̀.
وأنه البر بوالديه.
Yóò sì jẹ́ ọmọ rẹ̀, ọmọ rẹ̀, ọmọ rẹ̀ yóò jẹ́ fáwọn tó bí.
المحسن إليهما.
Yóò mọ̀ sí dáadáa sí bàbá, yóò mọ̀ sí dáadáa sí ìyá. Àwọn obìnrin wáyé rẹ̀ nípa ọmọ bíbí púpọ̀. Ẹ bá wọ ọmọ sọ́lá Amẹ́ríkà náà, ẹ bá fún fíṣẹ̀yàn méjì. Ẹ bá wá pè é. Ọkọ mi sọ̀lá. Tọ̀ ta lọ́wọ́ amúlọ mímí àti bàbá rẹ̀? Máa gbọ́ mọ́ mi, ẹ̀yin gan nọ́mbà wá mi lè gbé dádì wá mi. Tọ̀ tí dádì bá nù tí wá bá wa. Ẹ dádì àmọ́ amúlé lọ́wọ́ kẹ́yìn máa bọ̀. Gba fóònù kan bá bàbá rẹ̀ sọ̀rọ̀. Dádì, àní mo fẹ́ kí àwọn alájà kan wá bá mi tọ́jú àwọn ọmọ. Ìbejì lọ́rọ̀ mi ká bí. Tọ́ ọmọ yóò dẹ̀ tọ́jú ọmọ kan rí. Èmi náà ni mo fi ni mo jẹ́ kó mọ ọkùnrin. Kò ṣe kò dẹ̀ níyàmọ́. Mo fẹ́ kẹ́ yọ̀ǹda àwọn alájà. Bàbá náà wàá gbé tó o sì mọ̀ pé yọ̀kan yìí mo ní ìyá yìí nìkan náà ní lọ́wọ́ mi. Wọ́n sọ bàbá àwọn olè kólóńgbó nu o.
Yóò máa béèrè bó wọ́n ti ń tẹ̀ wá. Ẹ̀yin ọkùnrin bẹ́ẹ̀ bá gbọ́n ńgbẹ̀ ń dàgbà lọ yìí, ẹ tètè fọmọ kékeré kan tẹ̀yìn rẹ̀ ọ̀dọ̀ jọjọ alẹ́. Àwọn ìyá ni ọ̀là Amẹ́ríkà, bí ọ̀là Amẹ́ríkà yóò lọ Port Harcourt, bí ọ̀là Port Harcourt yóò lọ bìkan, ó lè lọ Ghana, yóò lọ tọ́jú ọmọ o. Bẹ́ẹ̀ bá nílà áká yìí, ẹ tètè fẹ́ kan tó jẹ́ kékeré tẹ́jọ́ lóra àdìgbò. Àwọn ìyá léwọ̀n yóò kó lé o. Àwọn ọmọ wọn pè wọ́n kí wọ́n wá tọ́jú ọmọ o. Ẹ rí tẹ́ lè ṣe sí o, ẹ rí tẹ́ lè ṣe sí. Wàláì bí ti bá yín sọ̀rọ̀ yẹ yọ̀kẹ́lẹ̀ mi náà nílé, àbí mi ti ń dọ́gbọ́n ń dọ́gbọ́n. Ẹyọ kan mo ní, àmọ́ tí wọ́n á wò pé ọjọ́ alẹ́ ń bọ̀, àwọn ọmọ yóò pè ya wọn, wọn ní wàá bá a tọ́jú ọmọ èmi ẹ̀ka wá dúró nulẹ̀ ní màá pọ̀ ọmọ nílé àdúgbò wọn ní ọ̀pọ̀lọpọ̀ dáhùn inú òrùn yìí ọmọ ọ̀ràn lẹ́wà kí ìyá afẹ́ kékeré kan tí ó tó kò ní kó lẹ́nu déédéé ọmọ èké ní pé bákùn 10,000 yóò fẹ́ kí mi pa irú èyí tẹ́ ní tètè máa bò láti sìn nífẹ̀ẹ́.
المحسن إليهما.
Ẹ̀dá bá níyàwó kan, ìyàwó rẹ̀ lọ fẹ́ràn. Bàbá wa bẹ́ẹ̀ bá níyàwó kan, ìyàwó rẹ̀ lọ fẹ́ràn, kò fẹ́ràn ìrìyà rẹ̀. Àgbà òde, àgbà ń bọ̀ láwọn ọmọ tí wọ́n fẹ́ràn àwọn ìyá wa ju tí wọ́n fẹ́ràn àwọn ìyá wọn jọ wá bàbá wọn lọ yìí. Lẹ́sìn yóò jẹ́ máa bọ̀ ń Gánà, ẹ̀yẹ́ wàá wà nílé ẹ wàá rí bọ́dọ̀ bá wá dọ̀rọ̀ àgọ́ ọlọ́pàá wọn àgbẹ̀ bá àwọn Aláàjì ni ẹ lọ́ọ́ bá. Ebi wọn bá bẹ́ẹ̀. Àmọ́ bọ́dọ̀ bá dọ̀rọ̀ àlọ́ Amẹ́ríkà, àlọ́ Lọ́ndọ̀nù, àwọn alájà ni wọ́n mú dání. Àmọ́ bí wàhálà bá wá dé, tọ́lọ́pàá bá dé, wọn ni ẹ lọ́ bá àwọn Alájì lé. Àwọn làwọn àṣàgbà kan. Ẹ̀yin jàmá, yàyà ń bọ̀, àwọn olè ní àgbà nǹkan lọ́wọ́, ẹ dákun ẹ máa bọ̀ kájí ti gbà á. Àwọn bàbá wa àsùnwọ̀n.